Ẹ káàárọ̀ gbogbo ilé, gbogbo tẹ bá ti ń gbóhùn mi, orúkọ mi ò yí padà. Ajé ńlá, àjẹ́ ńlá, ọmọ Ọbàtálá. Mo sọ, mo ní gbogbo wa kọ́ la máa tẹ̀fá, gbogbo wa kọ́ la gbọ́dọ̀ tẹ̀fá. Àwọn babaláwo bugijẹ, wọ́n ń sunkún bí ọmọdé tí wọ́n gba sweet lọ́wọ́ ẹ̀. Ẹni sùúrù, ẹ̀jẹ̀ ńlá yín lóye. Gbogbo àwọn òòṣà yìí lọ́lọ́mọ tiwọn o. Gbogbo ẹ̀wọ̀n, gbogbo èèyàn ló ti lóòṣà tó yàn látòdì ọ̀run wá. Ẹlòmígbà tó ń bọ̀ lóde ọ̀run, Ṣàngó ló mú wálé ayé. Ọmọ Ṣàngó ni kó tó délé ayé. Nígbà tó wá délé ayé tán, ẹ wá ní kó lọ tẹ̀fá. Ṣé ẹ rí pé ẹ ti gbọ́mọ bà fọ́ṣun? Ẹ gbọ́mọ lọ́wọ́ Ṣàngó, ẹ lọ fún Ifá. Ẹ sọ fún mi, ṣé ẹ̀ ń túnlé ayé ṣe ni àbẹ́ ń balẹ̀ ayé jẹ́? Àwọn ọmọ mi, ọmọ Yemọja ni wọ́n. Nígbà tó délé ayé, ẹni kí wọ́n lọ tẹ̀fá. Ṣé ẹ̀ ń túnlé ayé ṣe ni àbẹ́ ń balẹ̀ ayé jẹ́? Mo sọ lẹ́ẹ̀kan sí i, gbogbo wa kọ́ la máa tẹ̀fá o. Òòṣà kankan, òòṣà ọ̀tọ̀ọ̀tọ̀ ló rọ̀ mọ́ orí oníkálukú. Òòṣà tó ṣe ẹlòmíì wà láyé, òòṣà tó mẹ́lòmíì wà láyé, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nítorí ìdí èyí, tẹ́nikẹ́ni bá wá bá yín pé òun fẹ́ tẹ̀fá, ẹni kó ní sùúrù, ẹ sọ pẹ̀lẹ́ lulẹ̀, kẹ́ ẹ dowó ẹyọ àbí ìkínlẹ̀ máa lò ní ohunkóhun tẹ́ bá fi ń tẹ̀fá yín, ẹ béèrè lọ́wọ́ fá yín pé òòṣà wo gan-an ló yàn má yàn mọ́ ẹ̀. Òòṣà yẹn ni kẹ́ ẹ lọ ṣẹ́ fún. Tẹ́ bá ń ṣe báyìí, ẹ ti ń gbègbèsè láti tún ilé ayé ṣe. Ẹ má gbàgbé, orúkọ mi ò yí padà, Ajé ńlá, ọmọ Ọbàtálá. Ẹ jẹ́ ń sin gbẹ́rẹ́ ìpàkọ́. Àwọn ẹgbẹ́ aníwúrà wọ́n ní máa kí yín torí pé kí ni màá sọ̀rọ̀ lé lórí jálẹ̀ ọ̀sẹ̀ yìí. Ire.